Àbọ̀ yóò padà wálé. Kúráńgà aláṣírí mi.
Àṣírí làbọ̀ wá bá
Àṣírí kọ̀ọ̀kan Ọlọ́run mi rí.
Yet Queen, ẹ wá wòye ọ̀rọ̀ yìí.
Wòye.
Wòye. Níbo ló máa já sí náà?
Ẹ wòye. Wòye.
Ìta ti láláì gbọ́ràn wà lọ́mọ aláìgbọràn.
Ẹ wòye.
Ìka àbámọ̀ wá di tẹnu.
Ẹ wòye.
Kúrẹ́ngẹ́ jẹ́jẹ́ láyé gbà.
Wòye.
Ìdíṣẹ́ ni láti mọ̀ ní lọ́lẹ̀ má mú lè mọ́.
Wòye.
Òótọ́ ọ̀nù la lè fi gbélé ayé kó yẹ ní Kúrangà. Àfisẹ́yìn ní ìṣẹ̀lẹ̀ onígbọ́. Òtítọ́ ni ó lékè. All I know, the Lord is looking at us all.
Bọ̀dá Kúráńgà bọ́lẹ̀ wà. Èmi ni. Nǹkan ti ṣe yín.
Nǹkan ṣe mí báwo? Bí báwo? Nǹkan ó ṣe yín. Èwo ni nǹkan, èwo ni nǹkan ṣe yín, nǹkan ṣe yín tẹ̀ sọ? Kí ló ṣẹlẹ̀ gangan gangan?
Àwọn chief tí máa sọ fún yín gbà yẹn, wọ́n ti park síwájú ta ọ̀dọ̀ yín. Mo fojú mi méjèèjì báyìí rí wọn ni.
Ẹ níwájú ta ọ̀dọ̀ yín. Ẹ wọ́n wá ra nǹkan ni.
Àwọn ọ̀rá nǹkan kan, àwọn ọ̀rá nǹkan kan, ọ̀rá nǹkan tí mo rí yẹn wọ́n ní mission.
Ah, mísàn.
Kò ra anything.
Irú mísàn wo ni dáńjọ́ belebele? Irú mísàn wo ni
Mo ṣáà ń gbọ́ voice ìyàwó yín àti chief, mo ṣáà ń gbọ́ àwọn méjèèjì bẹ́ẹ̀ tí mo kọ́ tó ń ṣe ṣáà.
Ìyàwó mi àti sífù.
Mo rí wọn.
Ẹ rí wọn pẹ̀lú ìyàwó mi, sífù onísìfù àti ìyàwó mi. Tèmi bá mi, tèmi bá mi, ayé mi bàjẹ́.
Ayé yín bàjẹ́.
Ah, ah, ẹ sì rí wọn.
Ah, sí ti ta gangan ni o.
Ọ̀tọ̀.
Ẹ ti máa lọ.
Ọ̀tọ̀. Ah, okay, all right. Okay.
Kẹ́sì jẹ́jẹ́ o, dáadáa lẹ́ẹ̀bà lé, ẹ ṣeun. Báyìí báyìí.
Ah, yé èjì rẹ. Arábò ni ọmọkùnrin tí ń lọ yìí tájọ́ lọ́mọ́ra yín, arábò ni ta ni?
Tátà lọ àlàmú ni tá a sì ti ń wà búrò ká.
Èjì rẹ, èjì rẹ, tí ayé ẹ fẹ́ bàjẹ́ ni, sórí ẹ burú ni, ọwọ́ ń gbọ́kùnrin ká mi mọ́lẹ̀ ìwọ.
Ẹ gbà mí o, elé mi ni ilé èwo sẹ́lẹ̀ tó gbà bẹ́ẹ̀ tí mò ń sanwó rẹ̀ ṣèyàn ọmọ sẹ́ranko, ẹ gbà mí.
Mo dáràn tèmi ta, mo dáràn. Ṣé torí pé ọ̀ràn mi lọ́wọ́ lọ́dún yìí, ọba mi sanwó ilé, èyí ló túmọ̀ sí pé kọ́ máa mú ọbẹ̀ yìí kọ́ máa fi jẹ́ mi nísù.
Ọbẹ̀ yẹn èwo? Wo, ìwọ ni o mọ̀ bíra rẹ o, ṣó ń gbọ́ mi? Ìwọ lọ́mọ ibi tó gbèsù rẹ sí, tó gbé tíṣú bá kinlẹ̀ báyìí, sọ̀kì báyìí nílé ewúro ewúrẹ́, fìtílà tí ò bá níná nú, òun lọ́lọ́gbọ̀n ń fòwú wọn jẹ. Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ti ń fòwú rẹ jẹ.
Bẹ́ẹ̀ ni.
Èjì rẹ, èjì rẹ, lè tó ṣe yìí, lè tó dánwò yìí, Ọlọ́run gbọ́ láàrin èmi àti ẹ, kò sẹ́ni tí ó parí ìjà ẹ. Máa bọ̀ ọjà bí olórí burúkú, gbà bẹ́ẹ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀, ìwọ kan gbà bẹ́ẹ̀ ó rí ajá.
Ẹ gbà mí o, sẹ́mi lẹ́mi ó bẹ́ ọ tẹ́lẹ̀ ni, ẹni tí ò bá fi sí mi lẹ́nu kókó lè sọ̀rọ̀ lé lórí. Ẹ̀rí rẹ̀ ò lè tẹ̀lé rẹ̀ ìbọn tó tó owó.
Máa wọlé bọ̀,
Máa wọlé bọ̀.
Wọlé bọ̀, wọlé bọ̀. Ọkọ̀ ìgbàdùn mi tó. Ẹ owó rè.
Ẹ ṣé o sì fún ọ? Kí ló ṣẹlẹ̀?
Mo ń bọ̀ tó ní.
Kí ló kówó mi fún?
Mo ń bọ̀ tó ní.
Wọ́n bá ń tó bá ń kówó mi, kì í ṣe ìwọ ló bá ń kówó mi ó jẹ́. O ṣeun. Ń rádaràda.
Múra kó tutọ́ tó gbọ́ bí tó ti ń ṣe wọn pòṣe bí ológbò. Kí ló sáwà ń lé o tẹ́mi lè tí a lè rí fi fẹnu gbá?
Ẹ fẹnu gbági, ẹ fi gbági àbí kẹ́ ẹ fi gbágànà eléyìí tí òmì ètò kan yìí, Tí lè ń jó, tí ń la gọ́tà, ó ń rádaràda ọkùnrin. À ń bí mi kí àfẹnugbà àfẹnugbà wọ́n fi gbàgì.
So lédè kúkúrú nísìn, kò sí nǹkan kan tí mo lè fẹnu gbánu bí.
Tẹlifíṣẹ̀nù ó wà.
Wọ́n á dà.
Ẹ fẹnu gbá sílẹ̀ àbí kẹ́ ẹ fi gírí. Wọ́n ò tí ì mọ nǹkan kan, ìbọn náà tán bí owó ó ń ranù. Wá yìí ń bolo dà.
Mo fẹ́ lọ núlé lọ sùn ni.
Ìwọ lè sùn lọ́sàn-án gan, irú oorun búwo nù.
Àbí yóò bá sáso oúnjẹ, àyò orun ọ̀sà yọ, àbí tó gbọdọ̀ sunu ilé mi mọ́. Táwọn sífù sífù tí wọ́n bá ti wá tí wọ́n fún yín lówó tẹ kàkàkàkàkàkà tẹ kà kó tán bẹ̀ mọ́. Àti ẹ̀jọ̀ owó gidi 1,000 tó ti dọ̀tí tí ó tuntun. Àwọn kan ní wọ́n fún lágánrán ó sì.
Mọ́ ọ lọ eléré ẹgbẹ́ ọ̀tọ̀ ni tí ń rò lọ́sàn-án gan, yóò àmọ́ sùn òun ìyá kémi àmọ́ sùn ara wa mọ́ gbóná, mi ò lè sùn lóore o káwọ́. Kúráńgà òun náà ló wá sún àbí ọ̀dà mò ń bọ̀.
Kí ló ṣẹlẹ̀? Ó ra nù sí.
Ta ló ra mi ò sí? Àwọn ìṣẹ̀lẹ̀ ẹlẹ́jọ́ wẹ́wẹ́.
Mo dáná. Èjì rẹ̀, èjì rẹ̀.
Ẹ mò ń gbọ́, kí ló ló ṣe ọ́? Kí ló ń sùn fún lọ́sàn-án gan? Kí ló fọ oorun?
Mo dáná.
Mo ní kí ló fọ oorun?
Ó ń dá mi sí mi lára lórí bẹ́ẹ̀dì.
Kúráńgà, ìkòkò onígbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ. Adìẹ rẹ ti bà lókun, ara ò ní rokùn, ara ò sì ní ro adìẹ. Èṣù fẹ́ bá ọgbọ́n ní òsáyè bó ṣe góńgó mú rẹ sí òní dúró bẹ́ẹ̀. Mo sì fẹ́ nù ya ṣe fẹ́ nù rẹ.
Èjì rẹ̀.
Tí ò sí.
Kò sí oúnjẹ nínú ilé.
Kò sí.
Kò tún sáyé oorun.
Kò sáyé oorun.
Ah, no problem. Ayé àwọn sífò sífò ní dáa.
Bàbá rẹ wọ́n ní jẹ́ sífù. Sífù ló tẹ̀ mọ́ ń dá akọ lójú.
Àwọn sífò sífò ti ń fọ́ ní liver.
Ó dáadáa mi ta Ta ní jẹ́ sífù?
Ti ń fọ́ ní liver.
Mo ti pe mọ́sùn ò lè sùn mọ́.
No problem. No problem.
Mọ́sùn. Níbo ló ń lọ?
No problem. No problem.
Mo níbo ló ń lọ?
Ṣé ẹ ti rí ètò ẹ̀fẹ̀ ń bẹ̀?
Mi ò tí ì rí bẹ́ẹ̀. Ẹ ní táwọn fúbọ́là ni, àwọn bíi tàwọn olú ọmọ àgbáyé, the lion.
Ah, tó bá jẹ́ pé ti lion ní ẹ lè rí ìní. Níbo mo ti ya àwọn èèyàn dé? Níbo mo ti ya àwọn èèyàn dé Nàìjíríà tí mo á lọ ya ẹranko? Àti pé ẹranko yìí yá irú ọ̀nì ta yà ní ìsìn. Àwọn alábíàmọ òun rà. Àwọn tí wọ́n bá dágbé ní wọ́n ra irú àwọn bíi ẹlẹ́ranko báyìí.
Ẹ gẹ́ẹ̀tì nǹkan tí mo sọ. Mi ì sọ̀rọ̀ ẹranko, àwọn Ronaldo ni mo sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn ọmọ ológo.
Àwọn sí Ronaldo. Àwa táwa ń gbé Nàìjíríà yìí, àwa ò fi bẹ́ẹ̀ lógo láfi mọ́ lọ òkè òkun lọ ya àwọn tòkè òkun.
Mi ì lẹ́ lógo bọ́, ògo yàtọ̀ sógo ẹ̀gbọ́n, ẹ má dàpọ̀ o, ògo àgbáyé là ń sọ̀rọ̀ nípa ẹ̀ fún yín. Specific nǹkan tí mò ń wá nìyẹn.
Ọ̀dà èmi èyí àwọn, èmi èyí àwọn tó ti yé yín. Ṣe rí ẹ lè pọ̀ síwájú kẹ́ ẹ rajà, sọ̀rọ̀ mi yé yín. Nígbà tẹ́ bá fi dé bí òpó náà kẹta ń bẹ̀, ẹ tún rí àwọn kíni.
Bọ̀ ẹ.
Hello. Yes ma. Ah, madam, mọ́mí mi ìwọ̀n mọ̀ pé yín ni. Ẹ pẹ̀lẹ́ mọ̀, ẹ ra mọ̀, ẹ ti dé. Ah, Ọlọ́run ṣe o, sálàáfíà lẹ dé, ẹ pẹ̀lẹ́, bó wàá ní ìrìn àjò, ẹ lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ kú àbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ mọ̀ wá ń sọ́ọ̀bù. Kí n yọjú sí i. Nígbà wo? Ah, mo ti ń bọ̀ báyìí. Mo ti fẹ́ mọ̀ bọ̀ báyìí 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 láti ìṣẹ́jú mélòó kan ẹ rí mi báyìí. Ẹ ṣé ń gan mọ̀, ẹ ṣé ẹ kú àdúró tì mí. Àmọ̀ rí ẹ ṣé wo, ẹ ṣé gan.
Ẹ mọ̀ ń bọ̀. Ẹ dákun. Ẹ tí rèé tẹ fẹ́ mú.
Ẹ̀gbọ́n, ẹ gẹ́tì nǹkan tí mò ń sọ ni. Kó tiẹ̀ jẹ́ ẹyọ kan ni mo nídìí nínú àwọn nǹkan tí mò ń sọ. Mo fẹ́ fún yàn ní.
Ẹyọ kan péré lẹ fẹ́ rà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò, ẹ má bínú. Ṣe rí lónìí, àwọn kọ́sítọ́mà gidi ti pè mí. Sọ̀rọ̀ mi yé yín. Tí n bá padà dé ńgbà náà, ẹ̀yin náà lè padà wá. Só ti yé yín.
Ẹ̀gbọ́n, èmi náà fẹ́ sanwó lórí nǹkan tí mo dẹ̀ ń sọ fún yín ni o. Máa sanwó gidi fún yín lórí ẹ o.
Owó wo lẹ́ ń tẹnu mọ́? Ṣé ẹ̀gbọ́n tí mo sọ ni? Mo láwọn kọ́sítọ́mà gidi tí ó fẹ́ mi lówó ńlá. Àwọn alágbárí gbé owó ni mo ń sọ o. Wọ́n ti pè mí. Yàtọ̀ sáwọn owó tẹ́ mọ̀ sí wọ́lẹ́ẹ̀tì tẹ́ mọ̀ mú fún yàn ní ẹlẹ́yọ̀ ṣógán. Òun kọ́ ni mo ń sọ o. Àwọn owó gidi tí ó tó yàn sólé ayé.
Ṣé ní kí n máa lọ ní báyìí?
Kẹ́ ẹ mọ̀ lọ. Ẹ mọ̀ lọ, ẹ dúró.
Ẹ ti ń bínú nìyẹn, ẹ̀gbọ́n.
Ẹ ṣe jẹ́ ń tẹ́ bẹ́ẹ̀dì fún yín kẹsùn.
All right, next time, sir. Ẹ ṣé gan. Ẹ ṣé.
Àwọn frame yìí nice gan.
Àbí ẹ ṣe ń gan mọ̀.
Ẹ wo, mo like gbogbo wọn. In fact, they are all beautiful.
Ẹ ṣeun. Ẹ ṣe mọ̀ pé abínibí yàtọ̀ sábínítì.
Abẹ́lẹ̀ bá mi get sí.
Ẹ ṣe ẹ ti ẹ̀mí yín ti kó gbogbo ilé tí ń bẹ ńlẹ̀ yàbí. Ẹ kò sí wàhálà, mo lè gẹ́tì ẹ̀ fún yín, àmọ́ ẹ lè rí lóyún onímọ̀ o, yóò tọwọ́ rọ̀lẹ́ ọ̀la. Torí tá a bá yàtọ̀ bá òun, a gbọ́dọ̀ ṣàkọgbẹ́ ká tó kó jáde kọ́ mọ́ bá lẹ̀ pọ̀. Ẹ ṣe ń gan mà. Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàsán.
Ẹ lẹ́ mọ̀, ẹ lẹ́.
Ẹ ti jáde ni.
So that mo fẹ́ jáde náà ni. O ò rí àwọn frame tó kó wá yìí. O rí i pé wọ́n fine gan and I know you love them all.
Bẹ́ẹ̀ ni sẹ́ni mo ṣe débẹ̀, mo ṣiṣẹ́ débẹ̀ ni.
No, mummy, mi ò like ẹ. Uncle, ẹ jọ̀ọ́, ṣé ẹ kí ń deal pẹ̀lú nature ni?
Ní sọ.
Nǹkan tí mo mean ni pé ẹ kí ń lọ sí Ẹ̀rìn Ìjẹ̀ṣà waterfall, kẹ́ lọ take picture, ẹ understand? Kẹ́ lọ síbi Abẹ́òkúta, ẹ mọ àwọn òkúta tó máa ń gbé lórí ara wọn yẹn, ẹ̀hẹ́n, kẹ́ lọ yà ń bẹ̀ bí Ọ̀ṣun shrine, ẹ understand?
Àwọn ibi tẹ́ ti mú náà ṣe díẹ̀. Ṣé bíi kéèyàn wọnú kànga,
Yes, nǹkan tí mò ń sọ nìyẹn.
kéèyàn lọ ya ayé kejì wa?
Bẹ́ẹ̀ni.
Ó ti yé mi, ó ti yé mi, kò sí wàhálà. Àbí kéèyàn gun òkè kó lọ ya inú òṣùpá wa.
Ah ah, tẹ́ bá lọ, ó máa make sense, ó máa add more beauty iṣẹ́ yín.
Kéèyàn inú òṣùpá ò lọ́rùn o.
Bẹ́ẹ̀ni náà.
Ẹ ó yé mi, kò sí wàhálà, kò sí wàhálà. Àbí kí n wá ibi táwọn èmèrè ti ń ṣe mítìnì.
Ẹ ìyẹn náà máa tún add more beauty ni.
Kò sí wàhálà, gbogbo ẹ̀ náà là á ṣe. Ṣé wọn ẹ ṣe bí kí n kó àwọn ilé ilẹ̀ náà.
Àwọn ilé ìkẹ́.
Mọ́mí, ẹ káàsán mọ́.
Ah, my dear, ó mú un bọ̀ nà.
Yes,
Ah, eléyìí kẹ́. Ọmọ mi sọ pé òun ò fẹ́, ó ní mo máa ń rà á fún un, ó dẹ̀ ti sọ àwọn nǹkan tó fẹ́ fún yín.
Àwọn ilé tiẹ̀ ti common jù.
I wouldn't mind. Don't get them in thousands. I will buy them.
Ẹ mọ́mì, dájú ní kí n fún yín ní àìfìmà, wọ́n ní on the 21 ní date yẹn.
Okay. Ó dà, bá mi sọ fún wọn pé mo ti rí pé wọn á kàn sí wọn.
Ẹ ká sọ mọ́mì.
Ah, èèyàn mi, báwo ni kí ló wá ṣe bẹ́ẹ̀ yẹn sí?
Mo fọ́nà ọba bẹ̀yìn. I'm begging you, I'm begging you, I'm begging you. Ọlọ́run ni mo fi bẹ̀yìn. Ọlọ́run ni mo fi bẹ̀yìn.
Hello, hello, hello.
A ní mo mẹ̀sìn.
Àbí wèrè lélẹ́yìí sá.
Mo wá.
Ó lálẹ́ ìlú ẹ̀ pé.
Ẹjọ́ ọmọ mi lára. Ẹjọ́ torí Ọlọ́run.
Ọmọ tó ṣẹlẹ̀.
Mo máa ń láìpẹ́ wọn bá wà
Àwọn ọ̀nà bá lóun mẹ́sìn lẹ́wọ̀n tó máa make sẹ́mọ̀ ó máa yọ sí a máa yọ délẹ̀ yọ délẹ̀.
Sáré fún lọ́wọ́ méjì kára rẹ̀ ó balẹ̀ jàre. Gbogbo ní ìta ṣe kọ́ la fẹ́ mọ́ ṣe.
Ó yá ọmọ ayé.
Má pẹ́ o, má pẹ́ lórí ẹ̀. Má pẹ́ lórí ẹ̀ o.
Olúwa o.
Filẹ̀.
Ẹjọ́ torí Ọlọ́run. Ẹjọ́ ẹ̀ka bọ̀dá. Bọ̀dá. Ẹjọ́ torí Ọlọ́run.
Solar inspector of crime. Yes, sir. Ẹ ṣàánú mi. Ẹrú sọnù à ń wá. Ká tó wá sọ pé odidi ọmọ èmi sẹ́nẹ́tọ̀. Ẹ ṣiṣẹ́ lórí kinní yìí. Tẹ́ bá rí ìyá ọmọ yìí, ó ti di jànàjànà, kò lè jẹ kò lè mu.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ẹ má bínú. Ṣé rí n tó ń ṣẹlẹ̀ yìí? Nǹkan tó ní àwọn ètò tá a gbọ́dọ̀ ṣe ni. Dóò lójú yín ó dàbẹ̀ pé ó ti ń pẹ́ ni, but kò pẹ́ nítorí pé àwọn ọlọ́pàá ní àwọn ìgbésẹ̀ tá a gbọ́dọ̀ gbé. Mo dẹ̀ fi dá yín lójú pé within a very short time a máa fish ọmọ yẹn out.
Ìrètí pípẹ́ mọ́mọ́ kásá rẹ̀. Òní ló máa tó ijọ́ 9. Kí ni mo fẹ́ máa wò? Ẹ sọ, ẹ ṣiṣẹ́ yìí.
Ẹ máa gbọ́. Gbogbo nǹkan ló ní protocol. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Àwọn ọlọ́pàá ní gbogbo ọ̀nà tá a gbọ́dọ̀ gbà torí pé n tó ṣe pàtàkì ni pé kárí ọmọ yẹn láàyè.
Ẹ wò ó, ó dàbí pé ẹ lè ṣiṣẹ́ yìí o, ẹ lè ṣe o, àbí kí n gbé iṣẹ́ yìí lọ sókè ni.
Ẹ máa gbọ́, tí ẹ bá gbé lọ sókè wọ́n máa dá padà sọ́dọ̀ wa náà. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣé ẹ rí tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, ó ní àwọn ìgbésẹ̀ kan tá a gbọ́dọ̀ gbé, bí bẹ́ẹ̀ kọ́ ọmọ yẹn lè má wúlò fẹ́yìn kó má wúlò fáwa náà.
Ọlọ́run ní jẹ́ ká rí rẹ̀.
Tí a bá fẹ́ kárí safe and sound, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ tá à ń gbé yẹn, but mo fẹ́ fi dá yín lójú pé lágbára Ọlọ́run a máa rí nínú ayọ̀ àtàlàáfíà.
Ẹ sure, ẹ promise mi.
Ẹ fọkàn balẹ̀.
Ó bá ti dá kárí o.
Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀. Yes, kí ló ń ṣẹlẹ̀?
Sir, we have information about the missing girl, sir.
And what have you done about it?
We are waiting for your permission, sir.
Waiting for my permission?
Yes, sir.
What type of permission? Case láti wà lórí láti bí ọ̀sẹ̀ 3 sí 4, ẹ wá lè retí permission látọ̀dọ̀ mi. What are you saying? Don't you know the normal protocol? Don't you know the normal thing to do? Can you please go and swift into action and get back to me immediately?
Yes, sir.
Ẹ wọlé Aláyè. Salamu alaikum. Ẹ rẹ sọ. Alhaji, a ti rí ìṣẹ̀lẹ̀ rẹ̀.
Ah! Olúwa mo dúpẹ́ o. Ah, thank God. At last, báwo làlàáfíà ẹ̀? Ṣó wà okay? Kí ló dé?
It's very unfortunate, but just we have to tell you, òkú ẹ̀ la rí nínú igbó. Sorry. Sorry, Senator.
Ah!
Sorry, Senator. Sorry. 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 Sorry, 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 sorry.
Ènìyàn ló ṣe léyìn ní àbí mi? Àbálùjọ̀nù tó pa mí lọ́mọ.
We are trying to investigate. Ìyẹn làwọn náà ń wádìí lọ́wọ́. A gbọ́dọ̀ wádìí àwọn olóṣìṣẹ́ yìí. We have to fish them out. Ẹ pẹ̀lẹ́ sir. Sorry about it. Sorry.
Ok. N tí mi ìfẹ́ ṣe tẹ́lẹ̀ ni màá padà wá ṣe.
And what is that?
Máa gbé ẹjọ́ yìí lọ sókè ni.
No, no.
Àyàfi tẹ bá lè figure out àwọn tó pa mí lọ́mọ kí n fojú rí wọn báyìí. Láì ṣe bẹ́ẹ̀, wàhálà wà o.
For sure, we are going to fish them out. I want to assure you of one thing, that no sinner will go unpunished. I'm going to fish them out and they will be brought to book. I assure you this. They will be brought to book. Sorry, Alhaji.
Ọlọ́pàá.
Sir.
Eye contact.
Okay.
Ẹ wo ojú mi.
Yes, sir.
Kẹ́dẹ̀ wo ètè mi, kẹ́ wo tí mò ń sọ. Tí ìbá rí ẹni tó pa ọmọ mi, tí ẹ figure out ẹni tó pa ọmọ mi, action will take place.
Alhaji, be rest assured we are going to work.
Ó di dandan.
Ohun ojú ń wá, ohun ojú ń wá, ojú yóò rí.
Mr. Kuranga, Mr. Kuranga, ìjọ kí ìṣòro ni gangan ó délé èké ló kùn máa fọ́ sí ọ̀fọ̀ gbọ́ ìgbọ́dọ̀ kó kéde ìran pépà rẹ̀ yá bí mọ́.
Àní ẹ máa ní sùúrù, ẹ máa ná sùúrù sí i. Kí ló wà ń bẹ tí o ti bẹ̀ kú o? Ah, ṣebí èèyàn ló ní kí n máa pàtẹ́ síbi sẹ́yìn ẹwà mẹ́jọ tí wọ́n sọ pé kí n máa pàtẹ́ síbi ni.
Ẹ ọ̀gá òun náà lẹ́fọ̀ kí n fọ́ sí ọ̀fọ̀ ẹ gbàkó gbàkó àyè tẹ padà ó kókó ìran èrù rẹ àti bàbá olùkù dẹ̀mdẹ̀m kẹlẹ́bẹ̀ ni àti ìyá inú gbó kókó kété rán kókó wọn padà síbi kan tí a.
Ah, kí ló dé táwa Yorùbá máa ń ṣe báyìí ná? Ah, ṣé ọ̀gá yín ló sọ pé tó bá ti di weekend báyìí kí n máa wá display kíní artwork mi síbí, nítorí àwọn èèyàn tí wọ́n máa ń dé láti abroad tó máa fẹ́ lọ́ọ̀jì síbí, wọ́n lè mọ̀ rí, wọ́n lè mọ̀ pé àwa náà ń ṣe bẹbẹ láfíríkà o. Kí wá ló dé, kí ló dé tó jẹ́ pé ṣé ọ̀dà ẹ sọ fún wọn pé tí wọ́n bá ti ń bu yín ẹlẹ́yàwó náà wọ́n sọ fún mi pé kí wọ́n á pàtẹ́ síbi.
Ha, ẹ̀yin ará ìlú òyìnbó, ṣé ará ìlú òyìnbó ló fẹ́ wọ nìkẹ́ nínú igbó? Ṣùgbọ́n ìlú òyìnbó ni ṣùgbọ́n ìlú èkó.
Ha, kí ló dé tá a mọ̀ ṣe báyìí? Inú níbí ni ti báyé Yorùbá jẹ́ o. Ṣé àìfẹ́ pàtẹ́ síbí yìí ni?
Bẹ́ẹ̀ tí ẹ wo tèmi, ẹ tí ẹ wo pé Áfíríkà ni mò ń gbé lárugẹ pẹ̀lú tí mo yà, kẹ́ ẹ tí ẹ wo táfíríkà mọ́ mi lára.
Èsì wàhálà.
Aburú gan.
Ẹ bá kó kọ́gà bá ti dé kẹ́ padà. Ẹ bá kó báyìí.
Àkíkọ́kọ́ kó ná.
Ẹ kí á lọ.
Ẹ fẹ́ yọ àṣẹ ọ̀gá padà.
Ọ̀gá.
Ẹ má bínú. Màá mo ń bọ̀, màá.
Ẹ kó dání lọ.
Mo ń bọ̀, ẹ má bínú.
Ah ah, Kí ló dé?
Wetin happen? Ta ni yìí?
Kí ló ṣẹlẹ̀?
Sá. Mo.
Òun yà wá lẹ́yìn wa, rubbish ni.
Ẹ má bínú. Ẹ mo rí pé aṣọ tẹ́ wọ̀ yìí wuyì ni. Ẹ mo ìmúra yìí ni mo like ni mo fi ní kí n yà yín.
Ó sì sọ fún wa ṣàdédé sáná sí wa lójú.
Ẹ má bínú, iṣẹ́ tèmi ń ṣe gangan nù. Photographer ni lèmi, èmi ni mo ṣe gbogbo àwọn ẹ mi mo sàtúwọ̀kì.
Ẹ já ohun tó ya.
Mo ní nice shot fún yín.
Short àbí salt?
The next time èèyàn máa ń kọ́ béèrè kéèyàn tó ṣe kí ni, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ mọ́.
Ah, ó gbìyànjú o.
Ah, wúrẹ́.
Ó gbìyànjú o.
Ẹ mọ̀ bá lè fi kámẹ́rà wé fóònù.
Ẹ ilé ìtẹ̀ wáyà yìí, báwo la fẹ́ rí gbà?
Ẹ mo máa bá yín fọ ni, tẹ́ bá fẹ́ kí n fọ sí 5 by 7.
Long thing yẹn. Soft copy ńkọ́?
Yeah, kò send ẹ sí WhatsApp.
WhatsApp, yeah.
Wà kò ṣe sí WhatsApp.
Ṣé o ní fóònù tó ní WhatsApp lórí?
Ẹ mi ò, fóònù mi ti bàjẹ́, àmọ́ tí máa lè rí nọ́mbà yín, wọ́n mú, wọ́n ti bá mi ṣe, wọ́n mú wa títí ìrọ̀lẹ́. Ẹ jẹ́ kí n kàn ní nọ́mbà yín náà.
00
080 566
566 0000.
Zero ní gbogbo nọ́mbà yòókù ni.
Ẹ tẹ́ bá ti kọ 566 0 ló pa.
Number, what a nice number. A nice number.
No, go to send account details.
Olùyà sí olùyà portrait.
Ẹ kí n
Send the account details ẹ náà tó bá send ẹ sí WhatsApp.
Detail. Account number kò sí wàhálà, màá yanjú ẹ. Ẹ ṣe o. Aláwọn ni.
Kuranga.
Hello, inspector. Níbo lẹ bá dé báyìí? Ah, ok. Kí wàá ní the next action báyìí ń sìn? Ok, kò burú. Ọlọ́run á fún wa ṣe. Ẹ ṣé.
Daddy, kí ni àwọn ọlọ́pàá yẹn tó wá sọ báyìí?
Ẹ bákan náà mà ní wọ́n ní ká ní sùúrù. Ọlọ́run á fún wọn ṣe kán lè rí ẹni tí ó ṣe kinní yẹn kankan.
Ká ní sùúrù. Ọlọ́run mà dákun, má jẹ́ kíkọ́ ọmọ mi ó já sásán o.
Wo wo wo, má gbé yẹn wá o. Mi ì fẹ́ rí omijé nínú ilé yìí má báyìí o. Tó ti yẹ kéèyàn gbà fọlọ́run ọba ni o. Ntí Ọlọ́run bá ti dì sínú ẹrù ẹ̀dá, kò sí tíyẹn fi lè ṣe àtẹ́lẹwọ́ lábálà, kò sẹ́ni tó kọ́. Bí ẹ̀dá bá ṣe máa rin ìgbésí ayé ẹ̀, ó ti wà látẹ́lẹwọ́ wa. Tó ti yẹ ẹni tí ò bá wá gbà fọlọ́run bá máa tẹ́ dáadáa ni. Mo ti gbà fọlọ́run o. Tí n bá rí omijé lójú ẹ, you will hate me.
Ojú yóò rí o. Bálọ̀ bá jẹ́ lọ, àbọ̀ yóò padà wálé. Kúráńgà aláṣírí mi, Àṣírí kọ̀kọ̀, Ọlọ́run mèrè.
Àṣírí kọ̀kọ̀.
Ẹ dúró, wàhálà ti wà o. Sunday, Sunday, wàhálà ti wà o.
Wàhálà wo?
Wọ́dà bí akẹ́fojú ọ̀jọ̀gbọ́n wò ó.
Wàhálà wo? Lótì nọ́mbà wo?
Èmi náà mọ nọ́mbà yìí, ọ̀nà nọ́mbà ni.
Call the number. Call the number.
Kí n pè padà. Hello, bro.
Hello.
Ẹ káàsán. Ẹ má bínú o, ẹ jọ, báwo lẹ ṣe get number and then àwọn pictures wo lọ ẹ send sí WhatsApp mi?
Èmi photograph máa ń ya fọ́tò ìjọ sí. Ṣé tí àwọn kan tí mo send sí?
Ah, photographer. Níwájú tẹ́.
Ẹ àwọn nǹkan tẹ́ ẹ send sí mi ó strange, bó lẹ ti get àwọn pictures yìí?
Ẹ kì í tó ẹ ṣe lè la béèrè fún.
Ara ẹ̀ náà ni o. Àwọn ilé tí mo bá yàn náà gbọ́ ọjọ́ sí nìyẹn. Ó pọ̀ tí mo yà o.
Photographer.
Bí akin tó bá ń gbọ́n wọlé kan bó ṣe pọ̀ tó.
Ẹ.
Hello, bros.
Ẹ mo wà pa aláì.
Ẹ̀gbọ́n, ẹ ṣé wàá pa?
Mo wà.
Ẹ̀gbọ́n, ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀. Kí lè fẹ́ ká ṣe báyìí?
Ẹ wo, kò sí nǹkan tá a lè ṣe o. Bí a kì í bá ń ṣáájú Facebook àbí Instagram.
Ah, Instagram bá wo, Instagram bá wo.
Bros, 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 ẹ má ṣe bẹ́ẹ̀. Ah, ó yẹ kẹ́yìn náà lọ understand ọmọ gbòòrò ní yẹ kẹ́yìn bó ṣe ń lọ. Ẹ mọ̀ kan, kí lè fẹ́ ká ṣe gangan?
Ẹ wo, kí lè fẹ́? Ẹ wo, èmi ọmọ tá a lè fẹ́ o, a sì lè ríra. Ìjọba fún kẹsàn.
Ẹ̀gbọ́n, ẹ̀mọ̀ kan, ẹ̀yin ẹ̀kan fáwọn aláwọn pictures ọwọ́ yín yẹn, òye yín káwọn kan compensate yín tó yẹ pé fọ́tò yẹn bá gbọ́n náírà lè máa ń fọ ẹyọ kan, a lè fi máa bí 1,000.
Nǹkan kékeré. Ìsọ̀rọ̀ owó ni o.
Bí èlò?
Ìgbà tẹ́ ẹ láàlè ríra, báwo ni a ṣe wá fẹ́ send owó sí yín?
Ẹ jẹ́ kí n kò sẹ́yìn àká nọ́mbà mi sí kẹ́yìn fowó bẹ̀.
Ok, ẹ send ẹ, ẹ send ẹ.
Ìyẹn ló kéré jù bẹ́ẹ̀ bá ti gbọ́ tuntun lórí fóònù mi.
Ẹ̀yin ẹ send ẹ, broda. Ah, ẹ send ẹ, má rojọ́, má We go arrange something for you, eh?
Send am.
But I need picture yẹn torí I ní sìn àti ẹ̀ mọ̀ yín. Ah, báwo la fẹ́ send owó sí nígbà tá àti ẹ̀ mọ̀ lé yín àmọ́ address yín?
Ó sì lóun máa send account, ó ti kọ́, ti kọ́, ó ti kọ́.
Wàhálà ti wà o.
Hey.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀, ṣe rí i pé wàhálà ni. Ẹ wò, tábà wí tẹnu ọba ní bó ṣe mọ̀ pé nǹkan tó wà nílẹ̀ yìí ọ̀rọ̀ ẹ̀wọ̀n ni àbíkú.
Fún ẹ.
Mo ti gbọ́.
Torí ìwọ ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, wọ́n ló mú yàn wá, wọ́n gba ẹ̀wọ̀n yàtà ah, mo ní má pariwo, má pariwo pé àwọn ìpariwo yẹn mo lè ló jẹ́ káwọn gbọ́ sìn.
Èmi ń yàtà.
Ló yà ẹ́ sìn.
Èmi náà rí yà. Àbí wọ́n tó ṣe bí agábà lórí ọmọ.
Ẹ kò mọ́ dé jàre.
Ẹ bàbá, kí ni tó ń ṣẹlẹ̀ gangan gangan? Kí ló dé?
Kángọ̀ lóde látòsùn 6 tó ti jẹ mí lówó, ó wá tẹ̀ mí lẹ̀bi ọmọ tuntun. Owó ọdún 2 àtòsùn 5 ló jẹ mí. Tó bá jẹ́ pé sọ́ọ̀bì nìkan mo fi ń jẹun, ṣé wọn rò jẹjẹ? Ṣé wọn rò jẹjẹ kó dá lóhùn? Sanwó mi kúrò sọ́ọ̀bù mi.
Ẹ wò sá, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé ìgbà ní dààmú Ọlọ́run tó wò, Ọlọ́run tó wò tèmi ní ìsàjàkájà. Ṣe rí tí ó bá jẹ́ pé ọjà tí ò yà lẹ́nu ọjọ́ mẹ́ta tó jẹ́ pé bàbá ya nǹkan lẹ̀ báyìí, àrà àwọn èèyàn fi bẹ́ẹ̀ béèrè. Ẹ wò, ẹ mọ tẹ̀sí fún mi, ẹ̀yin kan fún mi di ìparí oṣù eléyìí tá a wà nù ẹ̀ yìí. Ọlọ́run gbọ́, tó bá di ìparí oṣù máa jọ yín lójú.
Èmi ti rí i òní gangan ti rí kí n fún ọ di parí oṣù, kò sí ní tọ́jọ́, kò sí o, láyé kò sí ní tọ́jọ́. Kó owó mi fún mi.
Ẹ láàrin mi àti yín gbà náà, kí ni tẹ́ lè ṣe fún mi gan ní. Ẹ ẹ ah ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, egbe bàbá ti ṣe o, over ohun tó ń bà mí lẹ́rù bàbá ti ṣe o, ẹgbẹ̀rin ó ti ṣe o, alá ti dùn o, ó ti dùn, ó ti dùn o, alá ti dùn o, ó ti dùn, ó ti dùn o, alá ti dùn o, ó bà ohun tí ń bà wá.
Ṣé mo já láwàdà ẹni? Mo já láwàdà ẹni.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ lọ gẹ́gẹ́ ni owó tẹ fẹ́ gbà lọ́wọ́ mi, ẹ sì máa kọ́ ti orin mọ́ mi lẹ́lẹ́ kìíní. Èmi ò fẹ́ o, èmi ò fẹ́ kí ọmọ pàṣẹ mọ́ mi lára o. Ẹ lọ gẹ́gẹ́ lọ́wọ́ yín, owó ọdún mélòó lẹ fẹ́ gbà lọ́wọ́ mi?
Owó ọdún 2 àtòsùn 5 ló jẹ mí.
Sọ́tàn, màá fún yín lọ́dún 5, màá fi san ọdún 5 fún yín.
Ọdún 5.
Tó ti tán.
Kó wá.
Kí n kó wá.
Kó wá.
Màá kó fún yín. Ẹ mọ́ tẹ́lẹ̀ ṣe fún mi, ẹ gbà. Ẹ̀yin ẹ jókòó báyìí. Gbogbo kọ́sọ́mọ̀ tí bá ń wá, ẹ̀yin ẹ máa bá mi dá wọn lóhùn. Èmi fẹ́ sáré dé báǹkì, tí màá fi padà dé, tí màá padà dé, gbogbo tí mo jẹ́ yín mo fẹ́ san. Kí n bá bẹ̀ yẹn mọ́ gbọ́, tí n bá bẹ̀ yẹn mọ́ gbà. Owó ọdún 5 gan mo fẹ́ san lẹ̀.
Kúrangà, sẹ́mi ló fi ń ṣeré báyìí? Kí n gbàpọ̀ tí kí n jókòó máa bá o sọ kọ́sọ́mà só dáa báyìí sẹ́ èmi náà.
Àmọ́ tí n bá lọ, tẹ́ ẹ mọ́ ti ṣọ́ọ̀bù mi o. Tẹ́ ẹ bá ti ṣọ́ọ̀bù mi bàbá, tẹ́ ẹ bá ti ṣọ́ọ̀bù mi bàbá, mo lè sa yín láti ìmọ̀lẹ́ o, mo lè rán yín lẹ́wọ̀n o, kò sí tí n lè ṣe o. Mò ń bọ̀.
Kúrangà.
Má ṣe jẹ́jẹ́ máa wùwà yó. Kúrangà agbọ́n bí owó kò lè lówó rárá.
Hello, hello, ẹ̀sọ́ ti wà ní ẹ́líjì gangan, ẹ ó ti wà nù ṣọ́ọ̀bù wọn báwọn. Sórí ẹ mọ̀ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ṣé 42, ṣé 42 inches mọ́ràn àwọn bíi 55, bíi 60 Tí ó jẹ́ pé yọ́ dàbí àti àgbáyé báyìí gàdàgbà. Àkàkà kí wọ́n tiẹ̀ máa gbá bọ́ọ̀lù mẹ́, gbogbo ọkàn mọ́ yọ́ kàn dàbí ká yọ wọ́n bọ́ọ̀lù báyìí ni. Lẹ́yìn èyí hùn farabalẹ̀. Lẹ́yìn eléyìí hùn ó wà bá mi wá àwọn kíní rédíò tí mo ní síkà rẹpẹtẹ, tó mo ní síkà tó pọ̀ rẹpẹtẹ báyìí. National Theatre, home theatre, home theatre ẹ̀ ọ̀ náà ni ní gbogbo rẹ̀ kọ sátà ọkọ̀. Tó bá sátà ọkọ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà mọ́ jalè mọ́ jí owó mi o, mọ́ jalè mọ́ jí owó mi o. Ọ̀dọ̀ àmójẹ́rìí ẹ̀ ọ̀là bàkà ó ṣe ọmọ ẹ̀ ó ṣe o.
Kúrangà, ó lọ ṣọ́ọ̀bù ni.
Kí wọ́n ṣe lọ́hùn?
Kí ni wọ́n ṣe ń ṣọ́ọ̀bù? Iṣẹ́ ni wọ́n ṣe ń bẹ̀ ẹ́.
Èmi èso ń sẹ́ Ọlọ́run ti bàbá ríkà ṣiṣẹ́ tiwa. Àbí ibi tẹ́ ẹ jẹ́ kó sílẹ̀ tẹ́ mọ̀ sí. Ẹ fojú ànáwó kù. Bí ẹ bá fojú ànáwó kù, ẹ má bínú mọ́. Ẹ bọ̀rọ̀ bò ń tán ńlá sọ ni. Ṣẹ gbọ́, Ọlọ́run ti gbèjà tiwa, owó ti wà ńlẹ̀. Ntàjẹ́ táàmù tá ikú Ọlọ́run ti ṣe. Olórin kan ló kọrin. Ẹ gbọ́ngbà náà ti rẹ́kọ̀dù jáde. Ó ní bọ́lá mi bá ti gbé ìjà ẹ̀dá. Kí lolúwa ẹ̀ tó ń wá ká. Tọ́lọ́run bá ti gbé ìjà ẹ̀dá. Kí lolúwa ẹ̀ tó ń bínú sí ó bá ká alábíà pàṣùà.
Ọjà o.
Ọlọ́run ti bá ríkà sọ̀rọ̀ ọ̀run ti àyè. Ẹ̀yin ní kẹ́ ẹ jára mọ́ bí tẹ́ bá ti mọ̀ fẹ́ mu òsì. Àwọn ọmọ lẹ́pa mo lá mo kó jẹ gan. Tábà mọ̀ pọ̀ sànra tó báyìí ní sáfẹ́ ọ ni. Ọlọ́run sì ti sọ nínú àwọn ìwé kan wípé ẹni tẹ́mi ó ṣàánú fún, èmi ó ṣàánú fún. Ọlọ́run ló ṣàánú àwa. Bí a kì í tiẹ̀ kẹ́rù kò bì kí n lọ gba ms.
Àmọ́ bí tẹlifíṣàn yìí ṣe ń ṣe bí ṣe ń ṣe sáwọn èèbó ní.
Èjì rẹ, èjì rẹ, èwo ló sí? Èwo ló sí? Njẹ́ ò lọ bẹ̀rẹ̀ kọ́ ọmọ yọ̀dí sí mi lẹ́nu? Èwo ló sí gan?
Ẹ máa torí mi rèé jáàjà kú o, ẹ máa torí mi rèé jáàjà kú o, ẹni kèlè mi bá wọlé ẹ lómi àyè.
Wo bí wo fèmí lẹ́jọ́ sọ́gbọ́ ẹlẹ́dàá rẹ̀ àtẹlẹ́dàá tèmi. Wọ́n mọ̀ wípé àwọn ọmọ mi ti ń bẹ́ ń gbòòrò, àwọn ọmọ mi, àwọn ọmọ covenant, àwọn ní ẹ lówó yìí, àwọn ní ẹ lówó yìí, àjọ náà gangan ni o, àjọ sáyé ara wa bó ṣe wọ̀ kọ́ bọ̀ ó lè rí gbàgbẹ́ sísì.
Wo Kúráńgà, jẹ́mi ó sọ fún ọ, láì kú ẹ̀gìrì ẹnì kí n fawọ́ rẹ̀ dágbére mi láyà.
Wò ó gbọ́ bọ́lẹ̀ ń bẹ́ ń bọ́lẹ̀ ń bẹ́ jọ ẹ̀gìrì jẹ́mi náà kó òwe Yorùbá kan fún ọ. Òwe Yorùbá kan sọ pé tó bá rẹ ẹ̀gìrì, tí ẹ̀gìrì sick, ẹ̀gìrì ó padà kú ni. Ẹ̀gìrì bá sì ti wá kú, wọ́n máa wọ ẹ̀, wọ́n fi ṣe bàtà àbí kán fi ṣe dùndún.
Kúráńgà, mo sì bá wọn kò sẹ́ni lè gbọ́ lọ́wọ́ mi ọkọ mi ó dà mọ́ bínú.
Ẹni bá rí tí fọwọ́ já mi nínú gbọ̀n, wọ́n ní bẹ́ẹ̀ ló ṣe nífẹ̀ẹ́ wa tó sí ọ.
Mọ́ bínú, mọ́ bínú.
Àwọn ọmọ ṣe ti àfọlọ́hún, àwọn ọmọ ṣe tiwa fọlọ́hún, àkúmẹ̀yẹ tó sun yín rí.
Ẹsẹ̀ èso ní yà wá, mọ́ bínú.
Sí ọ gbà.
Ẹsẹ̀ ọkọ mi.
Ọmọ tó ṣe owó n kò fi ṣe ọbẹ̀ ẹlẹ́dìí mi, mo ń jáde lọ báyìí.
Ọ̀dà.
Tí n bá dé káfíń rí gbogbo àmọ̀ sí yòókù, àmọ́ láàrin mi àti bí n bá lọ tán, tí n bá kò ń lé tán, àwọn sífù ń sífù bí wọn bá wá bí wá kí yín, ẹ mọ yọ ẹran mi tó bá tóbi jù ní ẹran fún ọ o, bí bẹ́ẹ̀ kọ́ ẹlẹ́dàá mi ò dá o, kò jù bẹ́ẹ̀ lọ.
Kúrangà, àwọn wà làwọn sì fún sí fún. Kúrangà, ọkùnrin rẹ̀ dọ̀tí.
Kúrangà aláṣírí mi, àṣírí kọ̀kọ̀, Ọlọ́run bèrè.
Ẹ̀yin ẹ̀jẹ̀ tó ẹ ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀. Hello, èmi náà ni ẹ tí ní nọ́mbà mi lọ ni. Àmọ́jẹ́rìí yẹn gbọ́dọ̀ mọ́ nírú ẹ̀ ẹ̀ ṣe níní. Ṣé ń bẹ́ ni? Ẹ mọ tí mo ti ẹ̀ ń torí ẹ̀ pè yín, ọ̀rọ̀ pọ̀ jù. Ẹ kà bá mi sẹ́ndì 100,000. Bàbá yín nídìí owó, mo fẹ́ lò. Irú béèrè àpọ̀dà wo lẹ̀ ń béèrè lọ́wọ́ mi? Pèsè bẹ́ẹ̀ ṣe sẹ́ndì kan ni. Sẹ́yìn lẹ́sọ̀ bí ń ṣe máa náwó fún mi ni.
Mo ti ná tán, mo ti ná eléyìí tán. Ah, ṣé ti bí ń bẹ́ ńlẹ̀ bí abá o, àbí kí n tún send another version sí, kí n bá yín dá another version. Ẹ̀rọ kò sí wàhálà ń gbà náà. Ẹ dákun, ẹ jẹ́ ń gbọ́ torontoro òun, ẹ jẹ́ ń gbọ́ torontoro kí n tó kó omi tí mo wà yìí. Mo nídìí owó gan bálì ń rí láìpẹ́. Ọ̀dà bẹ́ẹ̀, mo jẹ́rìí káfíńtà yín ọ̀jẹ̀ fi eyín jẹ kó fi eyín tẹ èso. Ẹ̀ẹ́ màá bá yín sọ̀rọ̀ later. Thank you. Ẹ jẹ́ ń gbọ́ torontoro òun o, ẹ jẹ́ ń gbọ́ torontoro òun o. Thank you.
Ẹ jọ, ṣé tí wọ́n bá ti bá yín send owó yẹn, ṣe máa fún mi ní tí mo béèrè lọ́wọ́ yín ṣá?
Sọ̀rọ̀ lè tán sọ, ẹ jọ sọ̀rọ̀ ní sọ̀hún. Nígbà tí mo kó yín wá bí tí mo ní ẹja yé sí mi lọ́rùn, sẹ́yìn ọmọ bí wọ́n ṣe ń bólówó náwó ni ilẹ̀ pẹ̀lú gbogbo jẹ̀díjẹ̀dí tẹ́ ń mu, tẹ́ ń gbàgbọ́lọ́ ẹnu tẹ́ lẹ́yìn mu nǹkan yìí. Ẹ ṣàyé yín, ẹja yé yín bó ṣe wù yín, só ti yé yín. Irú ọmọ mi nísìn, ọmọ mi tó gbá ski eléyìí, tọwọ́ rẹ̀ bá tẹ bàbá yín lálẹ́ yìí, níta sọ ìkọlá àmọ́ sọ ẹ ọbẹ̀ kú lálẹ́ yìí. Ọmọ mi kan jayé tán ni ó gara tán. Eléyìí ojú rẹ̀ kàn bẹ̀bẹ̀ yóò lásán ni, pupa la pupa là ń tà. Kọ́ ọmọ lè ṣayé, kọ́ ọmọ lè jẹ gbogbo ayé rẹ̀. Á ọ̀gá o, ọ̀gá o, bóyá ló lè gbégò sẹ́nu.
Rárá o, àgbàṣà.
Ó lè gbégò sẹ́nu. Kí lẹ wá ń bá kiri? Kí lẹ ń gbé? Kí lẹ kó sí ṣọ́ọ̀bù tẹ́ńtà? Ọ̀gá o, ọ̀gá o. Ọ̀dà ẹ ṣé ẹ jẹ nǹkan? Ẹ jẹ pẹpẹ súpù?
Máa jẹ́ gidi gan.
Sẹlẹ̀jà abẹ́lẹ́ràn
Orí ẹja, orí.
Kí wọ́n gbé wá fún yín. Ẹ ọmọ ìdá ẹ bá Sáàmù, Sáàmù orí Sáàmù àmì Sáàmù.
Ṣé tí ń dùn ni?
Ẹ bá ẹ kíkọ́ fún mi pẹpẹ súpù. Ẹ sòríire.
Oh, which kind of problem is this? Irú problem wo lélẹ́yìí báyìí? Daniel, ṣó rí nǹkan tó dálẹ̀ sí? Ṣó rí nǹkan tó dálẹ̀?
Ah, ah, wá wá o, ah, wá o, Sàùtí, mama Daniel mi o. Ah, kí mo dálẹ̀? Kí ni nǹkan tí mo ṣe gangan tí mo fi dára kú dálẹ̀? Kí mo dálẹ̀? Ah, tí ọ̀rọ̀ bá ti di kí ni ẹ sì mọ̀ ti ọ̀rọ̀ lólú ẹ̀ lórí.
O lè sọ pé kí ló dálẹ̀, kí ló dálẹ̀, kí ló dálẹ̀. Ìwọ náà kọ́. Ọ̀dàdá tó fi ewúrẹ́ dá làṣàkọ ni ẹni. You're not talking rubbish.
Gbérin mi ò gbérin, ó ṣe wá débi ṣòkòtò bàbá ẹ ló wọ̀ wá sóde. Is it proper?
Ọmọ ẹ jọra ẹ lójú gan.
Okay. Ṣe rí nǹkan yẹn ọkàn lèèyàn máa ń ṣe téèyàn kì í fi ń ṣe mí mọ́. Pẹ̀lẹ́, don't worry. Àmọ́ ọkọ tá a máa ṣe sí i, àbáwí ni. A jẹ́ kó mọ̀ pé nínú gbogbo àsùntà láyé yìí, òpó náà ni number one. Olórí àsùntà lòpó náà. You understand? Wọ́n fílẹ̀. Àbọ̀ wa ń bẹ̀ akọ̀rọ̀ àgbáǹdì bẹ́ńbẹ́ kò ní pọ̀ jù inú tí agbọ́n á dùn.
No problem. Èmi wà nínú rúùmù ọ̀dọ̀ mi.
No wahala, they feel for you gan.
Ẹ̀hẹ́n, kí wàá tèmi bẹ̀? Kí lẹ̀ bí mi gangan nu gbogbo tó wà lẹ́yìn tẹ́fí tí ọ̀rọ̀ lé mi lórí?
Ẹ jọ, ta ló mẹ́jọ wá?
Tí n bá mẹ́jọ wá, ta ló ní kọ́nsẹ́ẹ̀tì?
Ta sí ní àbúrò táwa?
Ẹ lọ bá ta sí àbúrò táwà kó bá yanjú ẹ.
Ẹ wo, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Argument yóò lè solve gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí o. Báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ ọ̀kọlà yìí tó sọ̀rọ̀ ẹ̀ di Mario mọ́ wa lọ́wọ́ sí yìí? Báwo la ṣe fẹ́ transfer owó sí? Nǹkan tó yẹ ká máa rò ó sí nìyẹn o.
Mi ò mọ, ẹ máa yanjú ẹ.
Okay, ní sọ̀rọ̀. Ilé wà lóyún kankan yín. How much you fit raise?
Talk now. Tábà wí tẹnu ọba ní bó, Ọlọ́run sì jẹ́ kí mi ò kápá 40.
Èmi ò ní ju 20 lọ.
Just 6 7. Okay, ẹ méjì ẹ papọ̀, ẹ transfer sí mi, máa balance up. Mo phone now.
Transfer yìí náà ni onímọ̀ pọ̀ ju pé yẹn rí aláàtì lọ, no problem.
Abẹ́rẹ́ ṣe rárá, abẹ́rẹ́ rá, wọ́n fọ́ kòkò tán, ó dà páàdì. Ah, ayé.
Kí
Kí làwọn ọlọ́pàá yẹn tún wí báyìí?
Àti ìrè náà ni wọ́n ń sọ. Wọ́n ṣàní kí n tún ní sùúrù.
My dear, èmi dẹ̀ ní idea kan ọ̀tẹ̀ bá ní báyìí idea mi.
Kí ni jẹ́ kí n gbọ́?
Èmi rò wípé ó yẹ ká make a announcement on media, both printing and electronics. Ẹ a lè sọ fáwọn ẹ̀ pé ẹni tó bá rí in fact lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn kàn sọ fún wa, á dẹ̀ fún wọn lówó gidi. A máa fi nọ́mbà yín sí, àtẹ̀ máa fi tèmi náà sí, a ní fi tàwọn ọlọ́pàá yẹn sí o, in case àwọn yẹn máa bẹ̀rù wípé bóyá wọ́n máa mú àwọn.
Ja, that is a good idea. Idea gidi lọ mú wá yẹn and mo dẹ̀ like ẹ̀. Ọlọ́run á fún wa rẹ. Ṣé ká bẹ̀rẹ̀ lọ́la àbí ká bẹ̀rẹ̀ kíákíá báyìí ni?
Ah, ẹ wò, ẹ jẹ́ ká tètè gbégbèsè nítorí gbogbo rádaràda táwọn ọlọ́pàá yẹn ń ṣe, èmi ò rí sí i.
Àlọ́ ọ̀hún ò yé mi. Mo dẹ̀ ní mo fẹ́ gbé kinní yìí lọ sókè. Ó ń bẹ̀ mí pé kí n má ti gbé lọ ní protocol ni. Protocol yìí náà ṣáà ni.
Better, ẹ jẹ́ ká tètè gbégbèsè lórí sí.
Hello, hello, ẹ èmi náà ni Comrade Kuranga the photographer. Èmi ni. Ẹ dákun, ń bọ́lẹ̀ wà iná. Ah, ah, ilé fàájì. Ṣé ẹ̀yin owó tẹlifíṣàn ni? Ẹ jẹ́ lọ gbé tẹlifíṣàn sí LTV kẹ́ wo tí ń ṣẹlẹ̀ ń bẹ̀, kẹ́ wo rúròyìn tí wọ́n ń lò lọ́wọ́. Ẹ tún bí mi ni. Ìròyìn nípa ti bí ti inú gbó sílẹ́bù ti bí. Ẹ ti gbọ́dọ̀ owó tó ń sọ ń bẹ̀. Ṣé mọ̀ pé owó tó ń sọ ń ẹ gbé síra wọn o, kẹ́ yọ owó kẹ́ yọ síra wọn o. Ẹ rí i pé ó fẹ́ wà ojú tí ń bẹ ńlẹ̀ yìí lọ o. Àmì ọmọ tẹ́ lè ṣe sí o, owó náà owó là ń sọ ń pa yìí. Àwọn tọrọ kan gan owó tí ẹ gbélé gan ojú tẹ̀yìn tẹ́ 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 ń pera yín tá a fẹ́ lè pè lọ́daràn lọ. Ẹ wo bóyá kẹ́ pè mí ká tọrọ sọ ọ̀rọ̀ owó là ń sọ ń pa rẹ̀ o, owó là ń sọ o, ìní sọ jù bẹ́ẹ̀ lọ.
Kúrangà, kí ló ṣẹlẹ̀?
Kí ni mo sọ fún ẹ kó ṣẹlẹ̀?
Àní.
Àní kí ni? Àní kí ni? Ẹ̀hẹ́ ẹ̀hẹ́.
Kúrangà.
Èjì rẹ̀.
Kúrangà.
Èjì rẹ̀, èjì rẹ̀.
Kúrangà ọkọ̀ èjì rẹ̀.
Èjì rẹ̀, aya àwọn sífò ní sífù. Nonsense, what rubbish.
Aláṣírí mi, àṣírí kọ̀kọ̀, Ọlọ́run mi rí.
Ọ̀rọ̀ bọ̀bọ̀ photographer yìí ti wá sú èmi o. Ó dà ipò ti sọ wá di ATM machine tó kàn wá máa gbawó lọ́wọ́ ẹ̀ níyàwó.
Sórí Saoty ìṣá, ó sọ wá di ATM, ó fẹ́ àbó ti sọ wá di. Ó ti sọ wá di ATM machine already. Ó wá lọ wá àwọn ATM cards ló ń ṣàṣì, ló kàn ń pọ̀wó, ló ń pọ̀, ló ń pọ̀ fún un, ló ń pọ̀wó látara wa. Ẹ wo ṣé rí gbogbo àtàmọ́ àtàmọ́ tó tún ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta, gbogbo lines tó ń kálẹ̀ yìí, ìsọ̀rọ̀ owó ni ó tún fẹ́ wọ́ọ̀kẹ́ owó jáde ni. Ṣé báyìí máa wò ni? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣẹ̀rí, ó dàbí pé ẹ tí ẹ rí nǹkan tẹ̀mí rí o.
Kí ni ẹ?
Ọ̀bọ yẹn sọ nǹkan lẹ́ẹ̀kan. Wọ́n ní ṣáwa ò kí ń wo TV ni àbí a kì í gbọ́ rédíò àbá kì í ka pépà, gbówó jowó lọ. Tó túmọ̀ sí pé there's every tendency bí àwọn family ara ti bí yẹn bí àwọn ti lọ gbówó ńlá kan kalẹ̀ pé tó bá mọ nǹkan pa ti ọ̀rọ̀ tó wà lẹ̀ gbogbo ẹni yẹn máa nílò wọ́ọ̀dù ńlá kan. Ọ̀bọ yẹn ti ń dọwọ́ rú fún wa nìyẹn o.
Very good of you. N tó ń rí gẹ́lẹ́ ń lèmi náà rí.
Kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe?
Ó simple. Àwa la máa make sure pé a relent no effort wa. Do you understand? Now, ẹn tá n bá níjà gangan la máa tún máa fi pressure lórí pé ok ìbàbọ̀ jẹ́ ká yẹra ká tẹ̀sán one on one. Tábàjọ́ tó bá jọ sọ tó bá jọ negotiate àmọ́ àfa àdé mọ́ bí tá máa pààrọ̀ yẹn dé sí.
Ẹ tí ò reveal ara ẹ̀, kò reveal ara ẹ̀ náà tó ń.
Sunday. Ṣé ẹni tí a mọ́lé tá a mọ̀nà rẹ̀ bó la ṣe fẹ́ wá rí?
Ẹ wo bí Ọlọ́run ló mọ ilé àtọ̀nà everybody, ẹ fi yẹn lẹ̀, àwa gan máa trace ẹ̀ now.
Saoty. Sunday káfílẹ̀ àtọ̀nà lẹ̀.
Ẹ àwọn wà jáde náà.
Má ṣe jẹ́jẹ́ máa wùwà yó.
No problem.
Kúrangà agbọ́n bí owó kò lè lówó rárá. Agbọ́n bí owó lè lówó lọ́wọ́. Òótọ́ ní ká ló purọ́ ní ẹ̀tẹ́ ló ń wá. Purọ́ ní mẹ̀tẹ́ wá ní. Kò sóhun tó bò lábẹ́ ọ̀run. Kò sóhun tó bò àbọ̀mọ́.
Bọ́bọ́ kan tó máa ń ta àwọn artwork, frames and all that nígbà yẹn mo bèrè, ó máa ń tún yẹ fọ́tò báyìí.
Àbí Kuranga?
Mi mọ orúkọ ẹ̀.
Èmi ni mo lè fọ kí mọ̀dé abẹ́ mọ́.
Lélẹ̀ kí ló ṣe?
Bó ṣe yà ni ọ̀ni burúkú ni.
Ẹ̀sùn pàkàtí abẹ́ akókété yẹn pálí olùkù dẹ̀mdẹ̀m èrò inú gbọ́ akókété rọ akọ̀ àsìbè kété arákàtí akàn ti kàn ya ó kàn ya lọ́ọ̀jì líbe kàn ti wo pépà rẹ̀ gbèrè kókó síbi tán à ń lọ ọ̀n ní lọ́ọ̀jì mọ́.
Anyways, wàhálà àti ẹ̀yìn àti ẹ̀yìn èmi ní láti rí because ó bá mi ṣe àwọn iṣẹ́ kan tí mo like, mo dẹ̀ fún lówó kó reproduce ẹ̀ fún mi, kò dẹ̀ tí deliver, so I need to see him.
Ṣé ni mo jẹ́ mi tàn yín èsì bí mo yẹ o inú rẹ̀ bí mi gan ni, kódà ìbínú ni mo fi lé kúrò líbe, mo lé kúrò ní.
Ó dẹ̀ mọ́lẹ̀.
Ilé àmẹ́ ní nọ́mbà rẹ̀ dé mi máa mọ lé rẹ̀.
Ó dẹ̀ mẹ́ni tó lè help me. Máa tó wá lè help me, máa fún ẹ ní kankan o.
Èèyàn gidi tiẹ̀ ní, èèyàn gidi ní rè ẹ̀ síjọ́ kì í abẹ́ kì í ní mú nǹkan nǹkan á ṣe lè fọ èèyàn mú nọ́mbà tẹ̀rín, èèyàn mú kò mí nọ́mbà tẹ̀rín, èèyàn mú kò mí màá mú dání ìjọ́kíjọ́ kì í bá ti rí bẹ́ẹ̀ èsì bí mo ti yóò rí máa pè yín nítorí kọ̀kọ̀ ti jẹ́fọ̀ ayọ̀ òun ni.
Ẹ gbà káàdì mi nìyẹn, tó bá rí kàn pè mí, tó bá dẹ̀ ti rí yẹn ó yẹ kó yẹ bóyá lọ ìwọ́gàn alábẹ̀. Bọ̀ má sọ fún mọ́mọ́ wa o.
Ọjà lè ní.
Náà kò jáde, ó bá mi ṣiṣẹ́ ni, kò dẹ̀ tí deliver fún mi.
Ìlà ojú ẹ̀gán ti fi hàn fọ́ ó lè ní. Ńlẹ̀.
Má ṣe jẹ́jẹ́ máa hùwà yó. Kúrangà agbọ́n bí owó kò lè lówó rárá. Agbọ́n bí owó lè lówó lọ́wọ́. Ní ká ló purọ́ ní ẹ̀tẹ́ ló ń wá. Ní mẹ̀tẹ́ wá ní. Kò sóhun tó bò lábẹ́ ọ̀run. Kò sóhun tó bò àbọ̀mọ́ fún iṣẹ́. Ọlọ́run rí gbogbo wa. Ọlọ́run rí gbogbo wa.
Ọlọ́run rí gbogbo wa.
Àṣelẹ̀ làbọ̀ wá bá
Bros ye. Bros.
Nobody, nobody there.
Irun rẹ̀ bá o. Òun ayé ti rúbú ènìyàn ló. Òun ayé ló ti rúbọ ní lójú. Owó tẹ̀rí gbòǹgbò ṣe ní ló bẹ́ẹ̀ ni. Àṣírí kọ̀ọ̀kan. Má ṣe lóògùn má máa rí. Má ṣe lóògùn má rí.
Ohun ojú wa ojú yóò rí. Bá lọ bàjẹ́ lọ, àbọ̀ yóò padà wálé.
Irú wàhálà wo la wá kóra wá sí báyìí gan torí Ọlọ́run?
Bless your phone dey ring.
Oh, na that guy dey call so.
Gbé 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 ká gbọ́ nǹkan tó lórí burúkú rẹ fẹ́ sọ.
Má jẹ́ ó
You don reach two person copy corner to say na my phone, na my phone, na my phone. Which kind of thing now? Mi ò fẹ́ gbé wọn lọ kọ́dọ̀.
Kí ni ẹ̀ máa kọ́ tó? Pick am Ọ̀ṣibú ọ̀ ló ní phone, pick am.
Bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀.
Gbé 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 má parí o.
Hello? Ah, bros, how far na? Bàbá, kí ló ń ṣẹlẹ̀? Where you dey? Akọ̀tí ń wá yín kákàntì rí kájọ wọ town ká mọ̀ra wa jù báyìí lọ, kájọ ṣe fàájì náà. Kákànjọ wà ká tẹ́ra wa sí rẹpẹtẹ náà, ẹ́. Ẹ́ bros.
Ó ti kọ́ ti bàbá wèrè ń bọ̀bọ̀ yìí o.
Olórí burúkú ni.
Kí wàá ní way forward nsìn?
Na me dey ask. No me dey back seat. Ló ń ṣe. Ọjà má jẹ mí náà.
Yet Queen, ẹ wá wòye ọ̀rọ̀ yìí. Wòye, wòye, níbo ló máa já sí náà? Ẹ wòye máa bá lọ. Wòye. Ìta ti láláì gbọ̀ràn wà lọ́mọ aláìgbọràn. Ẹ wòye. Ìka àbámọ̀ wá di tẹnu.
Orúkọ mi ni Senator Alabi Owóṣeéní.
Ẹ rà sà.
Ẹ jọ̀ọ́, wọ́n ní ẹ ní information nípa àwọn tó ṣekú pa ọmọ mi.
Ẹ bẹ́ẹ̀ ni mo ní, bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, báwo ni mo ṣe fẹ́ rí yín?
Ẹ ń ṣe rí bẹ́ẹ̀ sì gẹ́ẹ̀tì nǹkan ní kókó. Ọ̀rọ̀ owó gangan ló ṣe pàtàkì. So ti yé yín torí gbogbo bí wọ́n ṣe pa ọmọ òun, iye àwọn tí wọ́n pa àti bí tí wọ́n pa dà lẹ́sìn báyìí, gbogbo ẹ̀ àwòrán rẹ̀ ń bẹ lọ́wọ́ mi. Sọ̀rọ̀ mi yé yín, wọn ò déédéé pa o, wọn ò kì í ṣe pé wọ́n dé kàn déédéé pa o, wọ́n rèpù ẹ̀ gangan tó fi dójú kú ni o, wọ́n rèpù ẹ̀ dójú kú ni o.
Ìyẹn simple. Omi wà lámù, owó wà ńlẹ̀. Ẹ kàn sọ ìgbà wo la fẹ́ pàdé àti pé àkókò wo ni.
Bá a ṣe lè ríra. Ẹ ṣé tèmi àti yín ó ríra? Ẹ mọ Unity, ẹ mọ bí ìsàlẹ̀ Unity. Níbi ṣọ́ọ̀ṣì tó wà nísàlẹ̀ ìsàlẹ̀ down street ń. Ẹ jẹ́ àpàdé lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì ń. Ẹ wá jọ nítorí Ọlọ́run, ẹ mọ̀ mọ́ ọlọ́pàá lọ́wọ́ o. Mo mọ tí mo ń sọ o, àwọn ọlọ́pàá ọ̀pọ̀lọpọ̀ wọn èsè yẹn gidi o. Wọ́n lè pàyà wọn torí owó o. Bówó wọn ṣe jẹ́ tiwọn nìkan ni wọ́n ranjú mọ́ o. Sọ̀rọ̀ mi yé yín.
Case yìí ti kú òǹtọ́ ọlọ́pàá, ó ti ku èmi àti yín. Ṣó ti yé yín? Ìsàlẹ̀ Unity àbí tá a bá ti bọ́ sísàlẹ̀ báyìí, tá a gun òkè báyìí, kò sí problem. Aago mélòó lẹ pé?
Ẹ jẹ́ ká fi sí aago 10, aago 10 láàárọ̀.
Kò sí problem.
Ọ̀dà sà. Èmi Kúráńgà ọkọ èjì rẹ, èmi mo ya wèrè gan o, mo ya wèrè gan o. Ọpọlọ mi ń jàbí, ọpọlọ mi ń jàbí. Àwọn dìndìnrín kan á kóra wọn jọ, wọn làwọn ń pera wọn ní àwọn bọ́ìsì, wọn á ń sẹ́ndì àwọn ẹ̀rún owó sínú wa. Ní tí bá mọ̀ pé kíní yìí yọjà owó tó tó báyìí ni, yìí ti máa fẹ́ gan-an, yìí ti fẹ́ lójú gan-an. Èmi Kúráńgà ọmọ mọ̀mọ́ onípákó égbà, Kúráńgà ọmọ mọ̀mọ́ onípákó, mọ̀mọ́ onípákó.
Má ṣe jẹ́jẹ́ máa hùwà yó.
Ẹ ti gbà.
Kúrangà agbọ́n bí owó kò lè lówó rárá. Agbọ́n bí owó lè lówó lọ́wọ́. Òótọ́ ní ká ló purọ́ ní ẹ̀tẹ́ ló ń wá. Ní mẹ̀tẹ́ wá ní. Kò sóhun tó bò lábẹ́ ọ̀run. Kò sóhun tó bò àbọ̀ mọ́.
Tó wà lẹ́lẹ̀.
Hello sir, mo ti wà ní ìsàlẹ̀ Unity sir. Ẹ níbi gádà kan báyìí tó fòkúta design báyìí tí wọ́n ti ń ṣe artwork. Kí n sún sókè.
Ya èmi ni.
Ẹ káàárọ̀ sà. Ẹ ra sà.
Ó dà.
Ẹ ti fún mi ní tìbítẹ́ yìí náà promise mi.
Owó wà nù mọ́tò, ntọ́ fẹ́ fún mi ní kó yọ jáde.
Ẹ wò sá, ń bẹ lọ́wọ́ tèmi náà, ẹ jẹ́ kémi náà fojú kan owó.
Mo lówó wà nù mọ́tò, kí n tẹ̀ fojú gán náà báyìí.
Nínú ọkọ̀ yìí. Mo lè mú bọ́ta o, àmọ́ kò lè dọ́wọ́ yín ní fún yín o. Tí màá ti fojú kan owó yín lè mú fún yín o.
Ok.
Ẹ ṣe ń wo mi, mo ya wèrè lórí owó gan.
Má ṣe jẹ́jẹ́ máa hùwà yó. Kúrangà agbọ́n bí owó kò lè lówó rárá. Agbọ́n bí owó lè lówó lọ́wọ́. Òótọ́ ní ká ló purọ́ ní ẹ̀tẹ́ ló ń wá. Ní mẹ̀tẹ́ wá ní. Kò sóhun tó bò lábẹ́ ọ̀run. Kò sóhun tó bò àbọ̀ mọ́.
Kí ló ṣẹlẹ̀?
Mo mú sápò.
Ó wá dà.
Mo mú kó lè. Mo mú kó lè.
Ó wá dà.
Ẹ mọ tí ó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Mò ń ṣeré tẹ́lẹ̀ ní, ẹ jẹ́ kí n padà.
Ó ṣe kí ni?
Màá sì padà. Mo dáná, mo dáná. Òkùn sẹ́yìn mọ́lọ́pàá wá ní. Ẹ mọ́lọ́pàá wá ní ayé òṣèlú bàjẹ́. Èmi ta. Iye mo fẹ́ mọ́lọ́pàá wá, mo gbé, mo gbé. Mo dáná. Ẹ mo sá. Ọ̀nà àtijọ́ níta. Ọ̀nà àtijọ́ níta.
Múyìwá Adémọ́lá lélẹ́yìí mà.
Yes.
Eh? Fathia Balógun.
All right.
Saheed Balógun tún lélẹ́yìí.
Níbo ni wọ́n àti wọ́n ti jọ? Níbo ló ti rí gbogbo àwọn picture yìí mi?
Ìgbà tí mo lọ location ní last week.
Ah, are you kidding me? Ṣó tí art film ni? Kí ló ṣẹlẹ̀ tó fi ń wú kọ́ńtì ẹ̀?
Má dà ló ń jàre. Gbàtà jáde lánàá la rí memory card yẹn.
Uh-uh. Are you kidding me or what? Anyway, fake life ló ń live, kò kàn mí ṣá.
Ẹ̀yin lẹ mọ̀.
Dúdú mílíọ̀n.
Kí ló ṣẹlẹ̀?
Ń gbọ̀ wọ́n rí.
Ìyá ẹ kójú sápò ni. Ṣẹ́yìn òró bùṣúárì ẹ̀ ni. Ẹ tún bi mí léèrè pé wọ́n ti rí i ni.
Ọmọ sẹ́nitọ̀ mọ̀ ni.
Ọmọ sẹ́nitọ̀ kọ́, ọmọ gọ́vnà ni. Aláìmọ̀ tó kàn.
Àwọn olóṣèlú ìsá tó máa ń kányìn wọn náà rèé. Bẹ́ẹ̀ mi gan ni lọ́kàn pé mo fẹ́ lọ kọjá pé ń lọ mọ́ báyìí. Mélòó mo tí ì rí báyìí ní ìsìn?
Bímpé, kí ló ṣẹlẹ̀?
No, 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 just don't worry. Let's go. Please, no, don't, no.
Kí ló
Don't, let's go, please, let's go.
Yeah, Senator, ẹ kú àtẹ̀mọ́ra. On behalf of the Inspector General of Police of the country, we commiserate with you. Ọlọ́run á ṣe ń tó dáa. Ọlọ́run létò fún gbogbo nǹkan. Yeah, we invited you purposely because of this man. Report today láti ọ̀dọ̀ àwọn DPP, and part of their recommendation ni pé àwọn killers ṣe mí lóore, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n ti ní ká charge wọn sí court. Commissioner rẹ̀ ti sign ìwé wọn, they are going to court on Monday.
That is good.
But and another part of their recommendation ni pé Kuranga yìí, òun ni Ọlọ́run lò tá a fi rí àwọn èèyàn yẹn mú, pé in as much pé kò wà involved, but tó jẹ́ pé òun ló jẹ́ ẹlẹ́rìí fún ìjọba, wípé ká grant him bail kó máa lọ.
That is good.
But gẹ́gẹ́ bí bàbá ọmọ, we have to carry you along, apart from the fact that you are a distinguished senator. So we want to release him on bail.
No problem. Ẹ jẹ́ free ẹ̀ kó máa lọ.
Thank you. Officer.
Yes, sir.
Ẹ lọ prepare bail bond there.
Yes, sir.
But by Monday, o gbọ́dọ̀ report to me by because you are the crown witness. Ẹlẹ́rìí ìjọba ni ẹ́.
Sir, ṣé tibí ti wà lọ́wọ́ wọn ni?
Kí ni nǹkan náà?
Owó tí ẹ sọ tẹ́ ẹ promise pé ẹ fún ẹni bá rí ọmọ. Abẹ́ ti gbàgbé pé ẹ sọ pé fún wa ní owó ni.
Kuranga, Kuranga, ṣé bí ẹlẹ́ran ara nìwọ náà? Mo mọ̀ pé pẹ̀lú ẹ̀jẹ̀ ìwọ náà àti bímọ. Ó dẹ̀ fi náà tẹ́rẹ̀ òkú tó fi tẹ ọmọ nìkejì. Ṣé ẹ̀jẹ̀ òórọ̀ nù veins ẹni? Èèyàn lùsọ dídí ọmọ bẹ́ẹ̀ yẹn, o tún wọ́n béèrè ransom lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin ènìyàn ẹ̀ máa burú kẹ́. Okay, it's all right. Ṣé wọn náà kúfẹ̀ kan lọ court?
Sá.
Tó bá dé court, kí lọ́ọ̀yà wá gba béèlè. Ẹ̀yin ẹgbẹ́ ìwọ náà ní ẹ̀jẹ̀ lọ́wọ́.
Ọ̀fẹ́ gbowó owó bàbújá lọ fẹ́ gbà lọ́wọ́ mi.
Mo fa gbogbo ẹ̀ lọ́nà lọ́wọ́.
No, Mr. Man, kò ní kó fà lọ́nà lọ́wọ́ jẹ́.
Àbí tó bá jẹ́ pé yín ò jìyà. Orí yóò sí orí ẹ̀ṣẹ̀ náà fi máa bí pé kí ni kí ni ẹ má lọ́wọ́ gbà mi ò ọ̀pọ̀ yẹn mo fà yín lọ́nà lọ́wọ́.
Officer wo, look, look, look.
Ọ̀gá, ní agbára tọlọ́run máa compensate ẹ̀.
Ẹ máa compensate ẹ.
Ẹ jẹ́ kí n compensate ẹ̀ torí pé ó dáa kéèyàn ṣàdéhùn kó mú ṣẹ. Torí jọ́ mi téèyàn bá tí nǹkan báyẹn bá ṣẹlẹ̀, téèyàn sọ pé a máa fúnyàn ní nǹkan báyìí o, fẹ́ni tó bá rẹ̀ nǹkan báyìí o, á dà pé wọ́n kàn fẹnu sọ ni. Ṣé ti yé yín? Ẹ jẹ́ èmi ti gbà fọ́lọ̀ ná, but question kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn tó pa mí lọ́mọ.
Okay, sir.
Just one question.
That's all right. It will be well appreciated tẹ́ bá lè ṣe. Thank you very much. Officer.
Yes, sir.
Wàá mú senator lọ sí cell tí àwọn ọ̀daràn mẹ́tẹ̀ẹ̀ta yẹn wà. Wọ́n làwọn fẹ́ rí wọn kó tó di pé wọ́n máa dé kóòtù Monday, and there is no problem. Senator, ẹ jẹ́ kó lídìí yín lọ síbẹ̀.
Mo láti rí wọn kí n béèrè question kan ni mo fẹ́ béèrè, ẹyọ kan.
Bálọ̀ bàjẹ́ lọ, àbọ̀ yóò padà wálé. Kúráńgà aláṣírí mi, àṣírí kọ̀kọ̀, Ọlọ́run bèrè, ohun ojú wa, ojú yóò rí. Bálọ̀ bàjẹ́ lọ, àbọ̀ yóò padà wálé. Kúráńgà aláṣírí mi, àṣírí kọ̀kọ̀, Ọlọ́run bèrè.
Yet Queen, ẹ wá wòye ọ̀rọ̀ yìí.
Síná òye. Ìta ti láláì gbọ̀ràn wà lọ́mọ aláìgbọ̀ràn wòye. Ìka àbámọ̀ wá di tẹnu ẹ wòye. Kúrẹ́ngẹ́ jẹ́jẹ́ láyé gbà. Ìdíṣẹ́ ni láti mọ̀ ní lọ́lẹ̀ má mú lè mọ́. Òótọ́ ọ̀nù la lè fi gbélé ayé kó yẹ ní Kúrangà. Àfisẹ́yìn ní ìṣẹ̀lẹ̀ onígbọ́. Òtítọ́ ni ó lékè. All I know, the Lord is looking at us oh. Bógun bá jẹ́ ẹ lọ, àbọ̀ ń bọ̀. Onífọ́tò rọra, má yá yà kúyà. Bó bá ṣe dẹmọ nínú fọ́tò ló ṣe máa bára ẹ. Àṣegbé kan ò sí àṣepamọ́ níbẹ̀.